Ìkúnlẹ̀ abiyamọ, irú kí leléyìí? Obìnrin kan ju ọmọ ìkókó sínú odò nílùú Abẹ́òkúta. Bẹ́nìkan ṣe ń sunkún àìléyìn lẹ́lòmí-ín ń sunkún àìrètè bó tiẹ̀. Ohun tó ti da ọ̀pọ̀ ìdílé sí hílàhílo, rògbòdìyàn àti àìgbọ́ra-ẹni-yé tí àwọn tọkọtaya míì ti túká, tí olówó ń kówó wá kiri, tẹ́lòmí-ín sọ pé bó tilẹ̀ jẹ́ pé kọ́lọ́run fún òun láàárọ̀ kó kú lálẹ́ nítorí ojú ọmọ tó ti pọ́n irú ẹni bẹ́ẹ̀. Ó ní kán ṣáà ti forúkọ ọmọ pé òun lẹ́lòmíràn gbé láì fi owó wá tó gbé sínú tọ́lọ́run fún lọ́fẹ̀ẹ́ tó wáá jù dànù sínú odò. Ìbànújẹ́ ńlá òun náà ló jẹ́ láti máa rírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí pé obìnrin tó gbé oyún sínú fún oṣù 9 tó tún jẹ ìrora lọ́jọ́ ìkúnlẹ̀ kó tóó di pé ọmọ náà dáyé, ṣó wáá yẹ kírú obìnrin bẹ́ẹ̀ wàá jẹ́ kí ohun tó jìyà lé lórí dohun à ń gbé jù sódò? Ìròyìn ìbànújẹ́ kan ló gbé wa lọ sí agbègbè Amọ́láṣọ lórí bíríìjì Amọ́láṣọ nílùú Abẹ́òkúta, níbi tí ẹnìkan ti ju ọmọ tuntun jòjòló kan sínú odò. Ìrísí ọmọ yìí dàbí ọmọ oṣù 3 sí oṣù 5. Kò sí aṣọ tàbí ohunkóhun lára rẹ̀ yàtọ̀ sí ìlédìí àti aṣọ tí wọ́n fi wé e, ìyẹn dáyápà àti ṣọ́ọ̀ nìkan ló wà lára ọmọ yìí. Kò sí ẹnikẹ́ni tó rí ọmọ yìí tí omijé kíkorò ò jáde lójú ẹ̀. Bí èèyàn bá jorí ahun, ó di dandan kónítọ̀hún ṣomi lójú. Báwọn obìnrin ṣe ń fò sókè tí wọ́n ń tara pàrà ní tọkùnrin náà ń gbéra sánlẹ̀ tí wọ́n ń pohùn réré pé háà, kò yẹ kó jẹ́ irú àwọn ọmọ báyìí tá a mọjọ́ ọ̀la wọn, tá a mọ ohun tí wọ́n fẹ́ẹ́ dà ní àwọn òbí kan ni wọ́n sọ dànù bíi ẹní sọ pépà lásán nù. Níyẹn ohun kan tí àwọn kan ń sáré kiri wá, tí wọ́n ń fojoojúmọ́ sáré wípé káwọn lè dọlọ́mọ láyé, tó wáá jẹ́ pé ẹnìkan gbé tiẹ̀ jù sódò. Kí ló lè ṣẹlẹ̀ gan-an tó máa fi di pé obìnrin tó jẹ́ abiyamọ tòótọ́ tó jẹ ìrora kó tóó bí ọmọ wá bí ọmọ náà tán lọ gbé e jùnù sódò láì bojú wẹ̀yìn wò? Gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn tó wà lágbègbè yìí sọ pé ó wáyé, ìyẹn àwọn ó ṣojú mi kòró tó ń bá oníròyìn sọ̀rọ̀ sọ wípé àárín pàlàpálá àpáta inú odò yìí ni wọ́n ti ṣe alábàápàdé ọmọ náà, wípé igbe ọmọ yìí ni ó jẹ́ olóbó tó dé tí ìgbọ́ wọn kó tóó di wípé ó pe àkíyèsí wọn sí pé ọmọ kan wà nínú pàlàpálá àárín àpáta náà. Bóyá omi ló wá ṣàn lọ síbẹ̀ ni àbí ẹni tó gbé e síbẹ̀ gan-an ló mọ̀ọ́mọ̀ ju ọmọ náà nù sí àárín àpáta bíi ẹní ju pépà nù, ohun tí kò yé ẹnikẹ́ni rèé. Gbogbo ìgbìyànjú àwọn èèyàn tó wà lágbègbè yìí láti dóòlà ọmọ náà kó má bàa fara pa, ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n rí ọmọ náà yọ jáde, ó ṣe ní láàánú pé eléérú ti sungi. Ọmọdé yìí ní ẹnikẹ́ni kò mọ ìgbà àti àkókò tàbí èèyàn tó gbé e sọ síbẹ̀. Ó fẹ́ẹ́ jọ wípé àwọn ọmọbìnrin tí wọ́n wà lóde lákòókò yìí wọ́n sì nílò ìlanilọ́yẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn ìtanijí lóríṣìíríṣìí, torí pé láìpẹ́ yìí ní nǹkan bíi ọjọ́ mélòó sẹ́yìn ní ìròyìn kan jáde wípé wọ́n rí ọmọ kan níwájú ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Ògùn. Arábìnrin tó gbé ọmọ jòjòló yìí síwájú ilé ìwòsàn Blessed Clinic tó wà ní Òru Ìjẹ̀bú, ìyẹn níjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, lẹ́nikẹ́ni kò mọ̀ bákan náà. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 7 kù ìṣẹ́jú 15 lówùúrọ̀ ọjọ́ Ẹtì. Bó tilẹ̀ jẹ́ wípé alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá jẹ́ kó di mímọ̀ pé oníṣègùn òyìnbó tó ní ilé ìwòsàn náà ló fọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó ń darí àgbègbè náà létí. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò náà, pàápàá ẹni tó ní ilé ìwòsàn yìí, ti gbé ọmọ náà wọ ilé ìwòsàn lọ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí máa fún un ní ìtọ́jú tó péye. Ọmọlọ́lá tẹ̀síwájú wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà láti mọ ẹni tó wáá gbé ọmọ yìí síbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé irú àwọn ọmọ yìí padà di ọmọ ìjọba, ṣùgbọ́n ohun tó ń bani lọ́kàn jẹ́ tá a sì ń pè wípé kí wọ́n fi òpin sí òun náà ni bí wọ́n ṣe ń gbé àwọn ọmọ ìkókó tí ẹnikẹ́ni ò mọ ohun tó máa dà lọ́la sọdánù sórí àkìtàn, sẹ́bàá ọ̀nà, sínú odò àti sáwọn ibi tí kò tọ́.
Lára ìwádìí tá a ṣe jẹ́ kó di mímọ̀ pé lọ́pọ̀ ìgbà ohun tó máa ń ṣokùnfà irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí kò sé lórí bíbí ọmọ láìtọ́jọ́, ìyẹn gbígbé oyún lójijì léyìí tó wọ́pọ̀ láàárín àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́bìnrin. Ọ̀pọ̀ ló jẹ́ pé oyún àìtọ́jọ́ tí ọjọ́ orí wọn ò tíì tó nǹkan, tí wọn ì tíì lágbára láti dìyá ọmọ àti ẹni tó fún wọn lóyún náà ò tíì lágbára láti di bàbá ọmọ ló máa ń ṣokùnfà bí wọ́n ṣe ń sọ àwọn ọmọ yìí nù. Àwọn kan lọ́rọ̀ tiwọn ni wípé ìdí tí wọ́n ṣe ń sọ àwọn ọmọ yìí dànù ni wípé látàrí àìní ohun tí wọ́n lè fi tọ́jú àwọn ọmọ yìí gẹ́gẹ́ bí ohun amáyédẹrùn fún àwọn ọmọ náà ni wọ́n ṣe ń kúkú wò ó wípé káwọn gbé sáwọn ibi tó jẹ́ olóore ti máa rí wọn níyẹn àwọn tó lè tọ́jú wọn fún wọn ní ọjọ́ ọ̀la rere. Ṣùgbọ́n bí a bá tiẹ̀ fẹ́ gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó láwọn ibi tí ìjọba là kalẹ̀ téèyàn láǹfààní láti gbé ọmọ lọ tí a bá lágbára láti tọ́rú ọmọ bẹ́ẹ̀ ju bí wọ́n ṣe ń gbé àwọn ọmọ yìí sáwọn ibi tí ò tọ́ níbi tí ewu wà tó bá wá ń ṣokùnfà ẹ̀mí irú àwọn ọmọ bẹ́ẹ̀ láì mọ ohun tí wọ́n fẹ́ dà lọ́la. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí òkè tó ń torí òkè kan bọ́ sí míì lórí wípé irú ẹni bẹ́ẹ̀ ń wá ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ náà ló jẹ́ pé ìdílé wọn ti dàrú látàrí àìrọ́mọbí. Kí wá ló dé? Ìgbésẹ̀ wo ló yẹ káwọn òbí gbé? Àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ àti àwọn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó láwùjọ gba àwọn òbí lámọ̀ràn láti ní àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àwọn ọmọ obìnrin, kí wọ́n má sì fi ọwọ́ líle mú wọn, kí wọ́n jẹ́ ọ̀rẹ́ sáwọn ọmọ obìnrin yìí àti ọmọkùnrin náà, nítorí lọ́pọ̀ ìgbà díẹ̀ lọ́wọ́ àwọn obìnrin, díẹ̀ lọ́wọ́ ọmọkùnrin náà. Látàrí pé ẹlòmíì ò gba oyún lọ́wọ́ obìnrin ló ń fa bí wọ́n ṣe ń bí ọmọ náà tí wọ́n sì ń lọ gbé e jùnù. Bákan náà ni ìwádìí tún fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn tí wọ́n ń ṣe òwò nàbì náà, nígbà tí wọ́n bá ti ṣe àṣìṣe tí oyún dúró sí wọn lára, tí wọ́n bá ti bírú àwọn ọmọ yìí, wọn kì í fẹ́ fojú rí wọn. Nítorí ìdí èyí, wọ́n á gbé àwọn ọmọ náà sọnù bí ẹni ń dalẹ̀ nù, tàbí kí wọ́n gbé wọn sẹ́bàá ọ̀nà tàbí àwọn ibi tí kò tọ́, lérò wípé ẹni tó bá nílò ọmọ ni kó gbé. Bẹ́ẹ̀ làwọn Yorùbá bọ̀ wọ́n ní ọmọ nìyí, ọmọ nidẹ, ọmọ ládé orí, ọmọ nìlẹ̀kẹ̀ ọrùn. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ ni ọmọ rí, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ. Ṣùgbọ́n ohun tó dé àwùjọ lóde òní nílò àpérò kí àwọn òbí kí wọ́n pe àwọn ọmọ sí àkíyèsí, káwọn ìjọba gbé ìgbésẹ̀ lọ sáwọn ilé ẹ̀kọ́ láti túbọ̀ fún àwọn ọ̀dọ́bìnrin lẹ́kọ̀ọ́ àti ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro lórí bí a ṣe ń dáàbò bo ara ẹni ká má bàa ní oyún àìtọ́jọ́. Ó jẹ́ ẹ̀dùn ọkàn pé díẹ̀ nínú àwọn obìnrin àkókò yìí ni wọn kò káràmáásìkí ọmọ rárá. Bẹ́ẹ̀ jẹ́jẹ́ ni àwọn ọmọ yìí jókòó kó tóó di wípé wọ́n pè wọ́n wá sílé ayé. Ọgbẹ́ ọkàn gbáà ni láti máa rírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí láwùjọ. Òkú ọmọdé kékeré jòjòló ọ̀hún títí di àsìkò tí a fi ń kóròyìn yìí jọ ṣì wà ní agbègbè tí wọ́n ti ṣe alábàápàdé òkú rẹ̀ yìí. Ẹ̀wẹ̀, àwọn ará àgbègbè yìí ti wá ké sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tọ́rọ̀ kàn láti wá gbé òkú ọmọ yìí kúrò kó tóó di ohun tó máa dá òórùn tó máa wá di àjàkálẹ̀ àrùn sí agbègbè náà. Àmọ́ ṣíbáṣíbá ni àwọn èrò pé síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tóníkálukú tí wọ́n ń wo ọmọ náà láwòsunkún, tí oníkálukú sì ń fi igi èpè, àwọn ọ̀rọ̀ òdì lóríṣiríṣi ṣọwọ́ sírú obìnrin tó dánrú èyí wò láṣà. Ẹ láǹfààní láti fi ojú ìwòye, èrò yín àti àwọn ohun tẹ́yin náà ní lérògbà lọ́kàn lórí ìròyìn yìí ṣọwọ́ sójú òpó ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.